Àmọ́ Ọlọ́run ń bá mi ṣe. Ẹ mọ̀ pé content creation ò easy. Ọ̀tọ̀ ni pé kéèyàn ti rí case, ọ̀tọ̀ ni pé kó o tó ṣe mọ̀ bó ṣe lọ, bó ṣe ṣẹlẹ̀, ọ̀tọ̀ ni kó o kà á kó yé ẹ, ọ̀tọ̀ ni gbogbo àwọn cases òyìnbó ni wọ́n fi máa ń kọ wọ́n, ọ̀tọ̀ ni pé màá tún wo àwọn fídíò, ṣe mọ̀, àwọn news kíní tó ṣẹlẹ̀, nǹkan nǹkan, research, ọ̀tọ̀ ni pé màá wá ṣẹ̀ṣẹ̀ ìjọ tí èèyàn bá ráyè, èèyàn kàn sáré ṣe gbogbo àwọn fídíò yẹn jọ sílẹ̀, a máa yí sí Yorùbá. Nígbà tá a bá wá record tán, màá tún ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní edit, torí gbà míì máa wà tó jẹ́ pé àwọn nǹkan míì tí èèyàn máa sọ, mo lè ti sọ bákan kí n tún tún sọ, àbí bóyá mo sinmi díẹ̀, mo ń ṣe nǹkan, mo padà sí díẹ̀, ṣe mọ̀. Àwọn nǹkan míì wà tó jẹ́ pé ó lè jẹ́ pé nítorí pé bó ṣe kọ́ lóyìnbó yẹn, mo fẹ́ yí sí Yorùbá, ó fẹ́ máa lọ́ bákan àbí kò dán mọ́rán. Irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, màá tún ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní, ṣe mọ̀, tún tò. Ọmọ mi wá ní lọ́sàn-án, èmi àtọmọ mi ń sọ̀rọ̀, ó ní kí ló dé tí mi ò gba èèyàn kó máa bá mi ṣe. Mo ní tí bá ní kí n gbàyàn láti tó sọ Yorùbá, bóyá láti Nàìjíríà, kí n gba èèyàn kó máa bá mi edit, wípé wọ́n lè máa mọ ẹni yẹn láti mọ bí mo ṣe ń sọ̀rọ̀. Ṣe mọ̀, gbà míì máa wà, mo lè ti sọ̀rọ̀ lọ, kí n tún padà sẹ́yìn, kí n tún tún sọ. Irú àwọn ọbẹ̀ yẹn màá fẹ́ gé kúrò, àbí pé bóyá mo sọ̀rọ̀ kan bákan, mo wá tún fẹ́ tún sọ lọ́nà bòmíì, ṣe mọ̀. Lẹ́nu kan ṣá, a ṣáà ń bá yí, à ń gbìyànjú ẹ̀. Case ti wà nílẹ̀ tí mo ti ṣe jọ, editing yẹn ni alẹ́ ni mo máa ń sábà ṣe nígbà tí gbogbo ojú ọjọ́ bá ti wálẹ̀, àbí tí n bá jí láàárọ̀, tí n bá ti ṣe àdúrà mi tán, tí mo ti bọ́lọ́run sọ̀rọ̀ tán, mo lè wá jókòó tì kí n ṣe fún bí wákàtí kan, torí bí aago 6 màá ti jí. Àrírú ẹ̀rí, aago 5:30 sí 6, kò sí aago tí mo lè sùn, màá jí kí gbogbo nǹkan tó bẹ̀rẹ̀ sí ní ṣe, tí mo ti ṣàdúrà mi tán, tí mo ti mu kọfí, tójú mi ti wálẹ̀, màá wá bẹ̀rẹ̀ sí ní ṣe. Mo lè ṣe fún bí wákàtí kan sí wákàtí kan àbọ̀ kí n tó bẹ̀rẹ̀.